Tán, àwọn ọmọ Nàìjíríà dá Òsínbàjò lọ́nà lamẹ́ríkà, wọ́n pariwo olè lé e lórí. Bí kì í bá ṣe pé igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí tó ṣẹ̀ṣẹ̀ ń rìn padà báyìí lẹ́yìn tó ṣiṣẹ́ abẹ sí ẹsẹ̀ rẹ̀, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmi Ọ̀sínbàjò, dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara rẹ̀ tó sì fara pamọ́ nílùú Amẹ́ríkà lọ́sẹ̀ tó kọjá yìí, níṣẹ́ ni àbùkù olóòròǹbó kò bá kàn án pẹ̀lú báwọn ọmọ Nàìjíríà, èyí táwọn ọmọ Yorùbá pọ̀ jù nínú wọn, ṣe lọ́ọ́ dá a lọ́nà tí wọ́n sì ń pariwo olè lé e lórí, ṣùgbọ́n tí Ọ̀sínbàjò kò yọjú sí wọn rárá. Ẹ ó rántí pé lọ́sẹ̀ tó kọjá ní Ààrẹ Muhammadu Buhari rán Ọ̀sínbàjò lọ sí Amẹ́ríkà láti lọ́ọ́ bá wọn ṣèpàdé lórí bíná orílẹ̀-èdè yìí yóò ṣe dára, tí Ọ̀sínbàjò sì ṣèpàdé pẹ̀lú igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn Kamala Harris, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà tí púpọ̀ wọn jẹ́ ọmọ Yorùbá tí wọ́n sì wọ aṣọ tí àwòrán Sunday Igbòho wà lọ́ọ́ bá Ọ̀sínbàjò níbi tó yẹ kó wà, tí wọ́n fẹ̀hónú hàn lórí bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà, tó sì jẹ́ pé bí wọ́n ṣe rí ẹnìkan tí wọ́n lérò pé ó wà lára àwọn tó tẹ̀lé Ọ̀sínbàjò ni wọ́n ń pariwo olè lé e lórí, ṣùgbọ́n tí Ọ̀sínbàjò sá pamọ́ tí kò yọjú sí wọn títí tó fi padà sí Nàìjíríà.